Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí níbikíbi tí ẹ wà, tí ẹ ti ń wò mí, tí ẹ sì ń gbọ́ mi. Orúkọ tèmi Fẹ́mi Akínríyìmísí ni, kò yí padà. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Florida ní orílẹ̀ tó lédè tí a mọ̀ sí Amẹ́ríkà. Ẹni bá fẹ́ kàn sí mi, +1 727 275 4868. Ní ṣókí, àwọn èèyàn kan wà tó jẹ́ wípé à ń gbóhùn sókè ní pé bó ṣe dùn wá sí, bó ṣe ká wa lára sí ọ̀rọ̀ Áfíríkà ní bó ṣe ń lọ ní lọ́wọ́lọ́wọ́ yìí. Ohun tó dùn mí bẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ ohun tó mọ́gbọ́n wá, ṣùgbọ́n tí ìbẹ̀rù bí ojo kò jẹ́ ká lè sọ bí a ṣe lè kàn sí wọn, bí a ṣe lè rí wọn bá sọ̀rọ̀, tó jẹ́ fi pé ìmọ̀ wa á lè jọ, a lè ní ìpàdé àpérò, ìpàdé àjọṣe. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn. Again, my name is Femi Akinriyi Misi, and I am reaching you from the Yoruba Autonomy Mobile Radio and Television Broadcast Station, the one that is established in Florida, in the United States. It's a sunshine state. I want to quickly remind us that many of us are saying things that does make sense, that we need to collaborate with ourselves, but because of the fact that we do not leave information as to how we can reach out to ourselves, we are suffering in silence. We should take this one away. Yes, good government can be established in Africa. It can be established anywhere. Let's establish it. Let's go for it. Now, let me proceed to the purpose where I actually come out this moment. Ẹ jẹ́ kí n lọ sórí ọ̀rọ̀ tí ó gbé mi jáde ní wákàtí yìí ní lọ́wọ́lọ́wọ́ ní àkò ìṣiṣẹ́ tí a wà yìí. Ohun tó gbé mi jáde láti sọ̀rọ̀ ní sáà yìí ni wípé mo fẹ́ yá wa ní etí ìpàkọ́ wípé wọ́n ní bọ́ọ̀lù gí ń bọ̀ lọ́nà, ẹni tó bá pa àpagbé ni. Bẹ́ẹ̀ ni, ó dáa ká máa polongo democracy, democracy, ṣùgbọ́n látijọ́ tá a ti ń ṣe democracy yìí ní ilẹ̀ àwa aláwọ̀ dúdú, kò ṣe wá lóore ọ̀fẹ́ kankan. Ètò ìṣèjọba àwọn aláwọ̀ funfun ni ó bá wọn lára mu. Ẹ sì rí ibi tó bá wọn lára mu dé. Ẹ rí ohun tí ààrẹ ìgbà kan rí orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń fojú Amẹ́ríkà hàn bí wọ́n ṣe lè dojú ìjọba délẹ̀. Tó bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ọba máa ń ṣígbá ni. Àwa máa ń lọ́ba, a máa ń níjòyè ni, a kì í ní ààrẹ pàṣẹ wàá. Kò bá wa lára mu, kò kì í ṣe ìtẹ̀dálẹ̀ ìṣe wa. Mo wá fẹ́ ká rántí, ká sì mọ̀, ká sì fi sọ́wọ́ òsì, ká má bàa fi jẹun wípé Bọ́lá Ahmed Tinubu tí mò ń sọ wípé a kò mọ igi tó yà, a kò mọ ọ̀pẹ tó so, a kò mọ bó ṣe jáde wá. A àmọ́ bàbá tó bí, àmọ́ ìyá ẹ̀, ṣùgbọ́n a mọ̀ pé ó gbé lọ́dọ̀ alájà kan tí orúkọ wọn ń jẹ́ Àbíbátù Mágàjì. A sì mọ̀ wípé ó so mọ́ ìpínlẹ̀ tí a mọ̀ sí Ọ̀ṣun. Ṣùgbọ́n o, ó ṣeé ṣe kí Bọ́lá Ahmed Tinubu kó jẹ́ pé nípa orúkọ nìkan ló fi jẹ́ Yorùbá, pé kò kí ń ṣe Yorùbá. Kò sí tí ò ṣeé ṣe, pàápàá jùlọ ní orílẹ̀ tí ò lè dè tí a mọ̀ sí Nàìjíríà. Now, ogun tí Bọ́lá Ahmed wá fẹ́ jà, tí àwọn àjọ ECOWAS tí wọ́n ń polongo ẹ̀, tí wọ́n dún màrúmàrú ẹ̀, ẹ jọ̀ọ́, ọmọ Yorùbá, ẹ má jẹ́ kó jẹ́ ogun tẹ́ máa nípín nínú ẹ̀. Àní pàdánù ara, àní pàdánù ẹ̀mí, ṣùgbọ́n ẹ ó dáa láti sọ, tá a bá farabalẹ̀, tá a bá lọ lọ́wọ́ sínú ogun yẹn, nítorí pé àwọn tó yẹ ká dáṣẹ́ sílẹ̀ tí wọ́n á dáṣẹ́ sílẹ̀, tó jẹ́ pé owó ìjọba tó yẹ ká fi túnlùú ṣe ni wọ́n máa jí. Bọ́lá Ahmed Tinubu jẹ́ kan nínú wọn. Ẹ jẹ́ kó lọ ilé ẹjọ́. Ikú Gani Fáwẹ́hìnmí ló bò ó láṣìírí. Mo tún mo sọ, mo tún tún sọ, kí ìjọba orílẹ̀ tí ò lè de Nàìjíríà kan máa gbọ́ ibi tí Gani Fáwẹ́hìnmí gbé ẹjọ́ yẹn dé. Ìwé ẹ̀ ò gbọ́dọ̀ sọnù nínú àwọn ilé ẹjọ́, nítorí ibẹ̀ ni mo ti máa bẹ̀rẹ̀. Ẹ wá gbọ́, ṣé ẹ rí ogun tó fẹ́ jà yìí? Amẹ́ríkà, Canada, France àti United Kingdom ní Britain, ogun wọn ni. Àwọn ni wọ́n pín Áfíríkà mọ́ra wọn lọ́wọ́ tí Áfíríkà ò sí ń bẹ̀, kí wọ́n bá sì lè rí máa ṣe lọ ni wọ́n fi torí ẹ̀ fún sọ pé democracy, democracy. Wọ́n mọ̀ pé Áfíríkà kò kí ń ṣe democracy.
Lóòótọ́, àìsínbẹ̀ láì bá wọn dá sí, ṣùgbọ́n ẹ ti rí ohun tí Donald Trump tó ń fi ojú Amẹ́ríkà kàn. Ẹ sì ti rí bí democracy, bí a ṣe ń gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí, bí wọ́n ṣe lè gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí kí wọ́n sojú ìjọba ẹ̀ délẹ̀. A ti rí, a ti mọ̀ ọ́n, kò gbúdọ̀ ṣẹlẹ̀ sí wa. Dé tòrútòrú, ọmọ ọlọ́mọ làá fi iṣẹ́ yẹn rán. Ẹ jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí ó kọ́kọ́ rán àwọn Ṣèyí Tinubu àti àwọn ọmọ gómìnà tí wọ́n jọ ń pín owó ìlú tí wọ́n fi tún ìlú ṣe. Ẹ jẹ́ káwọn ọmọ wọn tí wọ́n ti fi orúkọ wọn sílẹ̀ láti di senator ọ̀la, láti di gómìnà ọ̀la, ẹ jẹ́ kó jẹ́ pé àwọn yẹn náà máa ṣíwájú ogun ECOWAS. Kò kàn yín, bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò tí mo ní ní Oǹdó, lọ́ṣun, lọ́yọ̀ọ́, ní Kwara, ní Kogi, lógùn, lẹ́kọ̀ọ́. Ogun Bọ́lá Ahmed láti inú ECOWAS wá kò kàn yín o, kò kàn wá o, kò kàn mí o, kò sì yẹ kó kàn ẹ́. Àyàfi ẹni tí orí ẹ̀ bá ti dàrú, torí ẹ̀ ti gbálẹ̀ nínú ọmọ Yorùbá tó jẹ́ pé ẹ lọ léèwé, ẹ jáde, ẹ ṣe tán, ẹ ríṣẹ́. Owó tí bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò tán dájọ́ wípé ẹ fi lọ síléèwé, ó mà wọ́ mi. Kí lẹ ti fẹ́ ṣèyí sí? Èkìtì kéde, Oǹdó dédé, Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ẹ̀pẹ́, gbogbo wa ó kàn wá gbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ pé Olódùmarè ò ní jẹ́, Jésù ò ní jẹ́, ọ̀rọ̀ ẹ̀kọ́ leléyìí. Oúnjẹ tó bá wu Jésù ló máa jẹ, kò sílẹ̀ tó kan Jésù, lórúkọ Jésù ò kan eléyìí. Àwọn tí wọn kò lè dáṣẹ́ sílẹ̀ ni wọ́n fẹ́ kó yín lọ sógun. Tẹ́ ẹ bá wá kọjú sí ogun, iṣẹ́ dé tòrúdòrú òun náà rán yín yẹn. Ogun àlọ́ ọ̀bọ̀ sí ni, nítorí pé tá a bá ti ń lọ sí ogun tá a jọra wa lójú, ẹ̀tẹ́ ló máa gbẹ̀yìn ẹ̀. Kí láti tiẹ̀ ní àǹfààní orógbó democracy gan tá a pa tí ò láwẹ́? Kí ni àǹfààní democracy látijọ́ tá a ti ń ṣe láfíríkà? Níbo ni democracy ràn wá lọ́wọ́ dé? Àríjẹ, àrímu, àríná, àrílò, kò síná, kò sómi, kò sọ́nà, ẹ sì ń pariwo democracy. Dẹ̀yìncracy wo nìyẹn? Ẹ jẹ́ káwọn tájìjọ ń kérésì, àti pé alágbádá ni o, àti pé ẹlẹ́wù ológun ni o, ìkan náà ní gbogbo wọn. Àwọn civilian in uniform lẹ́ ń pè lólógun. Àwọn náà wọ́n mọ bó ṣe ń lọ. Àwọn náà wọ́n mọ bá ṣe ń pèjọba ológun. Ó dàbí ìgbà tá a wà ní kékeré tá a ti bẹ̀rẹ̀ sí ní parọ́ pé "I remember when I was a soldier, I remember." Ó ti wà ní primary one. Àtò ẹ̀ ti ẹni bá lọ sí ogun Tinubu, ó pàdánù ẹ̀mí, ó kú for nothing. Gẹ́gẹ́ bí olórin yẹn ti sọ nígbà yẹn, "You die wrongfully." Eléyìí tá à ń sọ yìí, wọ́n ní kì í ṣe ẹrù akátá kákátá ọpẹ díẹ̀ kó sì tún pẹlẹ́ díẹ̀. Àríná àlómi, United Nations wọ́n làwọn gbé palliative kalẹ̀, wọ́n tilẹ̀kùn mọ́. Wọ́n wá ń sọ nísìnyí wípé ìjọba kan ò ní dúró. Á dúró mọ̀nà, á dúró mọ̀nà. Ẹ̀yin alágbádá, níbo lẹ ṣe, níbo lẹ tún lù ṣe dé? Á dúró mọ̀nà. Enough is enough. Africa should say bye bye to rédèrèdè democracy, goodbye to jatijati democracy. Ìjọba tó lọ́ba, tó níjòyè, tẹnu wa máa ká ẹni tó jẹ́ kábíyèsí tá a máa ní kó ṣígbá, tó dẹ̀ láti ṣígbá, òun là ń fẹ́. Ìjọba tó máa mú ìrọ̀rùn bá ará ìlú, òun là ń fẹ́. Ìjọba tí oògùn fi máa wà ní ọsibítù, òun là ń fẹ́. Ìjọba tọ̀nà fi máa da, òun là ń fẹ́. Ṣùgbọ́n ṣe rí ìjọba sin eight sin eight, ìjọba alágbádá democracy. Ẹ wo Akpabio, ẹ wo gbogbo wọn. Èyí tọ́mọ ẹ̀ máa ti di gómìnà lọ́la, wọ́n ti máa mọ́ra wọn sílẹ̀, wọ́n ń fìyà jẹ yín, ẹ̀yin náà ń fèrè jẹ̀kọ. Ẹni bá fẹ́ kàn sí mi lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi kò yí padà, Fẹ́mi Akínríyìmí sí ni. Ẹ gbóhùn sókè, ẹ kọ̀ láti lọ sí ogun Tinubu. Bẹ́ẹ̀ náà ni àwọn tí a mọ̀ sí Trade Union Congress, wọ́n yẹ ká jáde wípé no to war. Ṣùgbọ́n kò kàn mí ohun tí Nàìjíríà fẹ́ ṣe, èyí tí àwa ọmọ Yorùbá fẹ́ ṣe, òun ló jẹ mí lógún. Don't go to fight in Tinubu's war in Niger Republic. Refuse to be part of that shenanigan. It is entirely foolishness. Ara wọn ni wọ́n ń gbè sẹ́yìn ẹ̀, ẹ̀yin ò sì ní yẹ kó jẹ́ pé ẹ̀yin lẹ máa lọ kú sí. Your life ain't worth their ambition. Your life ain't worth Tinubu's pride. Your life ain't worth Ghana president's pride. Your life ain't worth and the life of your children. You did not come out for them to be on earth because of them. Let it be them and their ambition. For now, you will hear me again. Orúkọ tèmi, Fẹ́mi Akínríyìmí Seni, +1 727 275 4868. Kí n tó lọ, àwọn tí wọ́n kọ petition tó èyí tí ó já Nasir El-Rufai tó já nírọ́ àti àwọn two stooges, méjì nínú àwọn three stooges yẹn, I doff my hat for you. Let there be no Yoruba fighting in Tinubu's war. It is not our war. It is a war to maintain his life ambition. Ó ti lóun ló kàn, ẹ jẹ́ kíkú ogun yẹn náà kó kan àwọn family ẹ̀. Ẹ ṣeun.